Mi ẹ wo mummy wa ní wèrè ta lẹ́ẹ̀fi ṣe kí ni lẹ́ẹ̀fi wo wèrè lé yí pé ṣèbẹ̀ sọ pé kí Trump má wá ni, yí pé wọ́n ti kọ lẹ́tà sí Trump yí pé kó pín Nàìjíríà. Wọ́n ní kó pín Nàìjíríà sí ọ̀nà méje. Trump sọ pé no, ọ̀nà mẹ́fà lòún máa pín Nàìjíríà sí. Ẹ wò, ẹ má jẹ́ ń sọ gbogbo ẹ̀ fún wa, mo kàn rárá ní kí yín tiwa díẹ̀ ní lórí ẹ̀ máa sọ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa gbáradì, ẹ rò bóyá à ń ṣeré ní. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kí wọ́n lọ gbọ́ bí àwọn ọmọ mi wa Mọ́wùnmí láwọn bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn.
Donald Trump tẹ́ ẹ fẹ́ kó wá yẹn, ẹ̀yin kan ti mọ̀ pé wèrè ti ta lẹ máa fi wo ti lé. Tẹ́ bá lẹ ya síwín, ẹ̀ rí wèrè pọ́nbélé. Ó ti yọjú sí yín o, ó máa tún padà wá. Tí ò bá padà wá, Yorùbá Global 1000 máa kọ́ sí pé kò tí ì parí iṣẹ́. Yorùbá Global 1000, àwa la kọ lẹ́tà sí United Nations. Ń ta kọ sí wọn, wọ́n ń pè ní note verbale. But bàbá Ọbásanjọ́, ìwé mélòó lẹ́ka? But ẹ lọ wọnú dictionary n tó ń jẹ́ note verbale. Àwa la kọ sí United Nations, a copy State Department of America, a gbé lọ fún NATO, North Atlantic Treaty Organization, pé ẹ pín Nàìjíríà sí ọ̀nà méje méje la sọ fún wọn pé kán pín sí. Ṣùgbọ́n United States of America sọ pé mẹ́fà. Ẹ kò ṣe nǹkan kan. Ṣé bọ́ ọmọ Yorùbá máa lọ, Ìgbò máa lọ. As a matter of fact, wọ́n ń sọ gàdàgbà gédégbé ipe àwọn ọmọ ọmọ Ìgbò fẹ́ lọ. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fọ́hùn, ẹ pa pínrín jẹ bí ọbẹ̀ ṣàsùn, ẹ dákẹ́ ń wò. Wọ́n mú ẹbí yín, wọ́n mú ìyá yín, wọ́n má búrò yín. Tọ́n bá rape wọn, wọ́n pa wọ́n. Tọ́n bá pa wọ́n, wọ́n gba millions of ransom. Fúlàní, Fúlàní, àwọn ọmọ táwa fi ń ṣe, ta fi ń ṣe aláàárù nígbà kan, tó máa ru apẹ̀rẹ̀ apẹ̀rẹ̀. Èmi yìí, ńgbà tí mò ń gbé Ìkẹjà, màá lọ sí Èkó, màá lọ ro oríṣiríṣi. Haúsá ló máa gbé tẹ̀lé mi tí màá fi dé parking lot. Fúlàní ló máa gbé. Fúlàní wá di pé ó jókòó sínú igbó, ó ń gba millions lọ́wọ́ yín. Ẹ̀yin ọmọ Yorùbá, oníbo lẹ́fà lámọ̀rí yín ṣe? Kí lẹ̀ ń rò nípa àtúbọ̀tún yín? Kí lẹ fẹ́ kí heritage, posterity yín sọ? Tẹ dákẹ́, tẹ jẹ́ káwọn àjòjì kọ́ máa fi àkísà gbá yín lórí, àkísà ẹlẹ́gbin wọ́n fi ń gbá yín lórí lọ́tún lọ́sìn, láàárọ̀, lọ́sàn, lálẹ́. Gbogbo wíwá gbẹ́nu tì. Mo kọrúkọ yín sílẹ̀. Mo ní Jimoh Ibrahim Omowó jí ò láyà, ò nígboyà. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, alákatakítí, alágàbàgebè, ìwọ ń gbèjà, ò ń gbèjà Dangote tó wá sórí ilẹ̀ bàbá náà bàbá ẹ̀, tó wọ́n gba acres of land tó ló ń fi kọ́ refinery. Refinery tó kọ́ kò employ àwọn ọmọ yín síbẹ̀, ó tún sack 800 ní. Ẹ̀yin olórí burúkú, ẹ̀ tún gbèjẹ̀. Ó ti fi mọ́tò ẹ̀, ó ti fi bà gbogbo títì jẹ́, ó ti fi pààyàn. Ẹ gbé lọ fún class action, kọ́ máa béèrè 2 trillion lọ́wọ́ ẹ̀ ní damages. Olórí burúkú yín, ẹ gbé three piece agbádá sí lọ́rùn, ẹ̀ ń kọrin fún. Ẹ ti ya wèrè, wèrè ti sọ sí mi náà lẹ́nu lẹ́nu yín, wèrè ti tọ̀ sí yín lẹ́nu. Ẹ̀yin àgbà òṣì tẹ́pẹ́ra yín lágbà wa, ẹ ti fi ọjọ́ alẹ́ àwọn ọmọ yín, ẹ ti fi gbálẹ̀, wọ́n ti forí ti yín gbálẹ̀. Ẹ fẹ́ sọ àwọn ọmọ yín di pangolo, ẹ fẹ́ sọ wọ́n di àgbàdo núgò tí Fúlàní máa mú jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Olórí burúkú ni yín. Kò dẹ̀ dàbí pé alẹ́ máa sùn yín bí ṣe ń wò yín o. Ìyí tẹ máa gbé lẹ́sọ̀dé ló pọ̀ jù nù yín. Ìyí tó dẹ̀ máa kú túẹ́, tó máa lọ jíṣẹ́ tó fa yí ẹ̀ ṣe, ó wà nínú yín o. Èmi ò mọ̀ yín, bọ̀tọ̀ Ọlọ́run mọ̀ yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, Yorùbá Global 1000 is not joking. We are not joking. Tẹ́ bá wọnú account wa, kò sí $1,000 níbẹ̀, torí pé a ní káwọn kan kan máa fowó síbẹ̀, wọn ò dáhùn. Bọ́tán bá ní kán ra gèlè 500, wọn á dáwó ẹ̀. Gèlè tó máa wé lẹ́ni tó máa dàkísà lọ́la, agbádá tó máa wọ̀ lẹ́ni Tó máa di rubbish lọ́la. Ṣùgbọ́n aláàfẹ́ gbé àwọn ọ̀jẹ̀lú, àwọn apanimáyọ̀dà tán ti jẹ wá keegun, a fẹ́ gbé wọn lọ sí International Criminal Court. Mo mọ̀ pé mi inú yẹn máa yín mú pé mo lẹ́tí ni. Wọ́n ní dánwò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Ẹ̀yin ẹ jẹ́ kí aríwó yẹn. International criminal lawyer ti jáde, owó láti ní, ṣùgbọ́n àwa lọ́wọ́ yẹn, à ní owó yẹn, a máa wá grants. Mo bá pásítọ̀ kan sọ̀rọ̀, ló ń sọ fún mi pé, "Ah, you can get grants." Mo ti nílé ní nǹkan tó máa fi ṣiṣẹ́ ṣe nìyẹn. Grants, owó ọ̀fẹ́ ni. NGO ní Yorùbá Global 1000. A kì í ṣe blogger, we are an NGO. NGO tá a bá rí àwọn ọmọ ọmọ Áfíríkà tó ń tẹ̀ ń ṣe ọmọ Yorùbá lójú títì tó nídìí iṣẹ́, àwa ń bá wa sọ̀rọ̀, à ń pe embassy wọn, wọ́n ṣe máa tún ayé wọn ṣe. We are not just for the Yorùbás. Yorùbá ni main project wa, but Africans, we are Pan-Africanists. Nítorí náà la ṣe ń gbé lẹ́tà wa, la ṣe ń fún Burkina Faso ní copy. Torí náà la ṣe fún Ghana ní copy. Ghana ní copy àwọn nǹkan tá à ń gbé jáde o. Nítorí náà la ṣe sọ pé resettlement láti wà fún Fúlàní. Wọ́n máa ní resettlement wọn ní north yẹn. Tó bá ní kí káwúsá tó ti gbà wọ́n láyè over 200 years kó ṣe gáfárà fún wọn o. Nínú 12, 19 states, Fúlàní ti encamp, wọ́n ti encapsulate, wọ́n ti emasculate 12 states. 12 states tí ò lè dá ìtọ̀tọ̀. South ló máa fún wọn ní tissue paper tó máa fi nòdì. Á gba 12 states, bí àwọn Haúsá gba seven, bọ́n máa ṣe pín láàrin ara wọn. Bọ̀pẹ́ Fúlàní máa wá jókòó lé wa lórí lórí ilẹ̀ baba ńlá baba wa. Mo ní not on my watch, not on my watch. Ohun tí El-Rufai bá fẹ́ kó ṣe, ohun tí Galadima bá fẹ́ kó ṣe, Kashim Shettima gan, ohun tó bá fẹ́ kó ṣe, wọ́n máa polúṣo ni pẹ̀lú agbára ẹ̀jẹ̀ Jésù. Báwọn ṣe ń gbé ọ̀bọ ìbọn ọ̀bẹ, àwa ń kanlẹ̀kùn èdìdí ọ̀run, à ń kanlẹ̀kùn èdìdí ọ̀run, à ń pe àwọn alálẹ̀ sí wọn, wọ́n dẹ̀ ń dáhùn. Ẹ̀yin lẹ́rò pé wọ́n dáhùn, wọ́n ń dáhùn. Ọlọ́run máa tún fùrọ̀ wọn síta. Ọlọ́run ti gbé Cyrus tiwa dìde o. Òun ni Donald Trump o. Òun ṣe ṣẹ́gẹ̀ fún wọn lù wọn. So wàá ṣe gómọ̀ ṣáàdáyà fáwọn olórí burúkú tó ń pera wọn lápá ní apànìyàn. Ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, tẹ́jọ́ lórí burúkú, ẹ lórí ikú gbé, tẹ́já pànìyàn bíi ti Fúlàní, ẹ máa rí wọ̀n ẹ́. Ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ rí wọ̀n ẹ́. Gbogbo owó tẹ kó jẹ, tẹ kó pamọ́, wọ́n ní létà fi tọ́mọ èrè ló máa wọ. Tẹ rò pé fẹ́ kó lọ, ẹ kó lọ síbi kankan kẹ bára yín dà sọ́hùn. Gbọ́dọ̀ rò pé ń kó lọ. Ẹ ń jílẹ̀ fáwọn ọmọ Ọlọ́run ni, because ẹ̀yin kọ́ lẹ máa lò, ẹ̀yin kọ́ lẹ máa lò ó. Bàbá Tinubu, 17 oil wells yín, àwọn ọmọ yín kọ́ ló máa gbẹ̀yìn ẹ̀sẹ̀ ló máa lò ó. Sì bó ó sì ṣe rí lójú yín nìyẹn. Ọlọ́run tẹ̀mí mọ̀ is a God of 11th hour. Tó bá kú wákàtí kan kẹ́ get it right, Ọlọ́run á yí dànù fún yín. A God of 11th hour. Ọlọ́run tí Elijah pè lójú àwọn Baal prophet tó sọ iná kalẹ̀, ìyẹn lọ́lọ́run tèmi mọ̀. Ọlọ́run tèmi mọ̀, òun ní ọmọ ọ̀dọ́ ẹ̀ Elisha ló ní kó fọ́ àwọn àmì lójú ní immediately. Ọlọ́run dẹ̀ fọ́ ojú wọn. Ìyẹn lọ́lọ́run tèmi gbójúlé. Ọlọ́run tèmi mọ̀ ló ní kí Mósè kó na ọ̀pá sí Red Sea, tí Red Sea pín, táwọn èèyàn dẹ̀ rìn lórí ilẹ̀. Ìyẹn lọ́lọ́run tí mo bá dúró. So bàbá Tinubu, Jimoh Ibrahim ní Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ní bàbá Afẹ́ Babalọ́lá ní Fẹ́mi Fálànà ní gbogbo yín kẹ́ wọ́rí jọ. Ẹbí ò ní ẹ má wọrí jọ. Bíbélì gan sọ pé surely they will gather together. Bíbélì sọ bẹ́ẹ̀. Níbo ló ti sọ bẹ́ẹ̀? Isaiah Isaiah 54 verse 15. Ọlọ́run ní ó ti dájú, wọn máa péjọ, á péjọ lórí ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣùgbọ́n òun kọ́, nítorí tòun kọ́ ló ṣe gbẹ́jọ. Ọlọ́run ní ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tàbí tàgbéjáde ní obìnrin tó bá péjọ nítorí tiyín láti ṣe yín ní jàǹbá, Ọlọ́run máa pa wọ́n fún yín ni o. They will fall for your sake, they will die for your sake. Nítorí náà, bàbá Tinubu, abiagbatagbésílẹ̀ Kìrìsìtẹ́nì ni, ẹni kó sí Isaiah chapter 54 verse 15 fún yín, kó ka nǹkan tọ́lọ́run sọ. Èmi kúkú kọ́ ni mo sọ, èmi kọ́ ni mo sọ. Ọlọ́run tí wọ́n sọ̀rọ̀ lórí chapter yẹn náà ni o, verse 17, Isaiah 54 verse 17. Ọlọ́run ní gbogbo ohunkóhun tó jẹ́ ohun ìjà, ohun oró, ohun tó lè ṣèyàn ní ṣùtá, tẹ bá send ẹ̀ sí wa o, Ọlọ́run ló máa return to yín ni o, return to sender. Ibẹ̀ lọ́lọ́run ti sọ pé no weapon, kò sóhunkóhun ìjà kankan fashion, schemed, planned against àwọn ọmọ Yorùbá tó máa ṣe é ṣe o. Ẹ sọ̀rọ̀ gan, kò ní jẹ́. Ẹ pògèdè, á padà sí i lórí. Àwọn incantations ẹ̀ ń pè, àwọn ẹ̀jẹ̀ tẹ̀ mu, òtútù fẹ́ tẹ̀ ni, kò ṣiṣẹ́. Ẹ̀jẹ̀ Jésù nìkan. Tẹ́ bá gé tán, tẹ́ mú tán, á tún padà wá nínú ilé yín láti wá jẹ yín àtàwọn ọmọ yín níyà. Ẹ go on, ẹ go on sọ̀hún. Ọ̀rọ̀ mi máa tó yé yín, ọ̀rọ̀ mi ó máa tó yé yín o, ẹ̀yin ará mi. Ǹjẹ́ tí wọ́n mọ̀ ń sìn yín pé gbogbo àwọn tó ń sá ní North nítorí àdó olóró tí bàbá Trump ń sọ sí wọn, ọ̀dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá ló ń bọ̀ o. Wọ́n ti dé Ìkún Èkìtì, Ọ̀wọ́ Èkìtì, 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 ọ̀dọ̀ yín ló ń bọ̀ o. Wọ́n ti di ẹrù bí ẹni tó ń lé lábúlé, wọ́n ń kó bọ̀ wá bá yín o. A sọ fáwọn governor yín, Ọlábànjí Oyètúnjí, àbí kí lorúkọ tiẹ̀ ti ń jẹ́? Mi ò tiẹ̀ gbóhùn ẹ rí, mi ò rí ẹ kó sọ̀rọ̀ rí. Oyèbánjí, ìwọ ni governor Èkìtì. Àwọn ọmọ panipani, àwọn ọmọ pànìyàn, wọ́n ti wọlé tọ̀ yín wá o. Gbogbo nugbó yín ló ti sákù. Wọ́n fún yín ní security votes. Kí la mú kú mẹ́kọ̀ọ́ yín fi ń ṣe? Ẹ̀ ń ná fórí ara yín. Orí tí Fúlàní máa tó máa gbé bọ́lẹ̀, abẹ́ mọ̀ bẹ́ẹ̀. Tán bá ti pa àwọn ọmọ aláìní tán, ẹ̀yin ló ń bà á pa. A ní kẹ́ dìde, ẹ̀ dìde. Dancing governor wa ń pariwo, wàá pariwo, wàá lose £50 lórí ìdúró. Ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Inú yín ń dùn, ẹ̀ ń ṣe party mẹ́sàn-án mẹ́wàá, ẹ̀ ń náwó bí ẹlẹ́dà. Owó tẹ máa fi tún ìlú ṣe, ẹ̀ ń ná lórí ara yín àtàwọn ẹbí yín. Kò lè fún náà o. Ọlọ́run ò ṣámí sí gbogbo rádaràda tẹ̀ ń ṣe. Ó ń wà yín dẹ ni, ó ń wà yín dẹ. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá yín Ọbásanjọ́. 5 and 6 lòun àti Tinubu kankan náà ni wọ́n. Kẹ́ni má ní má ṣàǹfààní èpè má lé òun ni wọ́n. A máa jáde o. Òun làwa Yorùbá Global 1000 pè ní jailbreak, torí pé tẹ bá fẹ́, tẹ bá kọ̀, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí Fúlàní kó sí àwọn olórí yín lẹ́sẹ̀, wọ́n kó mẹ́fà sí wọn lẹ́sẹ̀, wọ́n kó 10 sáwà lọ́wọ́. Àwọn ọmọ wa jáde, wọn ò ríṣẹ́. Wọ́n fẹ́ dá small industry wọn sílẹ̀, kò síná. Wọ́n fẹ́ ṣe catering, kò sómi. A máa fi rágólìsì ká máa fi ṣe rẹ́sì. Bàbá Tinubu ló dá yẹn lẹ́ o, tí ò jẹ́ kómi wà lẹ́kọ̀ọ́, ló ń ta Ragolis water àbí pure water or whatever water. Tó bá ra Water lamẹ́ríkà, ó mean pé for one reason or the other, o ò fẹ́ mú mi ni torí omi ń jáde nínú ilé anybody. Òun lèmi náà tò, òun ni mo tò sí gbogbo ilẹ̀ yẹn, torí pé kí ni? Mo mu special water torí pé mo ti ní cancer, kó lè clean gbogbo radical, the free radicals, gbogbo oògùn tí wọ́n ti pass sí mi lára nígbà tí mo sick, chemotherapy. Omi yẹn ni mò ń lò, but omi ń yọ nílé, so mo sì lè bu omi inú ilé tó ń jáde nínú tap, kí n boil ẹ̀, kí n mú. Ṣé yẹn wọ ẹ̀yin ọmọ tẹ́lẹ̀ ẹ̀ lọ tẹ jókòó ti fẹ́ǹsì, tẹ ganu sí Fúlàní tí Gàlàdí máa ń gba Ìlọrin lọ́wọ́ yín, tó ní òun lòun gbé Buhari wá kó wá make sure pé Ìlọrin yẹn ò bọ́ sí yín lọ́wọ́. Wọ́n ti gbé Abdulrahmanu Abdulshege, wọ́n ti gbé lé yín lọ́wọ́ ní Kwara. Ó ń pa yín, ó ń kó ìbọn fún Miyetti Allah. Wọ́n ń lọ sí East, wọ́n ń lọ pa yín. Ẹ wá lórí yín pé wọ́n ti sa sawdust. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Fúlàní ti sa ó ti pààrọ̀ ọpọlọ àwọn tó pèrò àwọn lólórí wa. Ó ti kó sawdust síbẹ̀, ó ti kó eruku yẹ̀pẹ̀, ó ti kó sí wọn lágbárí because wọn ò lè rórí mọ́. More money lọ́mọ jí, to steal more money lọ́mọ jí. Even àwọn ọmọ Ìgbò tó wà láàrin wa, Orji Kalu ni, Godswill Akpabio ni, wèrè Nyesom Wike ni, àti ẹ̀bẹ̀rẹ̀ sí ìyàwó ẹ̀, dishonourable judge. Owó ló ń jí, owó tán ní kó lọ síbi kankan. Wọ́n wá tiẹ̀ wá jí nìyẹn, wọn ò fi ṣe nǹkan kan tí posterity máa fi rántí wọn pé àwọn lọ tẹ́ títì, àwọn lọ fún wa ní dìsì, àwọn lọ la kínní, àwọn lọ ṣe ọ̀nà. No, wọ́n á tún fún wọn lówó kán fi ṣe nǹkan, wọ́n á tún kó, wọ́n á tún kó jẹ. Wọ́n á láwọn fẹ́ sùn rè. Tẹ́ bá kú rè, ẹ̀ ní sùn rè. Tẹ́ bá kú, tẹ́ ti kú tán, nínú sàárè yín, ìdin ìdin á máa jẹ yín, torí ní tó máa jẹ yín gbẹ̀yìn ni. Tẹ́ bá kú re, ẹ̀ ní sùn re. Tẹ́ bá láwọn ọmọ Yorùbá lẹ máa ma fi dájọ́, lẹ máa ma fi ṣe sacrifice kẹ́ lè wà lórí ipò tẹ́ wà ẹ́, Ọlọ́run á dẹ̀ máa lu àwọn ọmọ yín pa. Kì í ṣèpè. Ṣe é rántí bàbá yín Ṣàgàrí, Ṣéwù Ṣàgàrí, Fúlàní tó pa 19 aláboyún tó ń lọ bá rí mọ́lẹ̀ ní Senegal? Èmi ni mo sọ because authentic fact wà. Èmi ni mo sọ fún yín, 19 aláboyún ní Ṣàgàrí rì mọ́lẹ̀ kó lè jẹ́ president. Kí làbọ̀ ẹ̀? Ìjọ kan náà lọ́lọ́run gba márùn lọ́wọ́ òun náà. So bàbá Tinubu, ẹ máa lọ ṣe gbogbo agbára tẹ bá ní. Atakọ́rọ̀ wọnú àdó yín, ẹgbẹ́ ọmọnú yín wọ̀. Tọ́lọ́run bá ṣe tán, gbogbo ń tẹ́ kàkún success, tẹ́ kàkún wealth, wákàtí kan kò pa Ọlọ́run ní wákàtí kan láti waste gbogbo ẹ̀dá. Á waste yẹn, á waste gbogbo dúkìá tẹ́ gbé dání, àti 17 oil wells ni o, àti refinery yín tẹ́ gbé sí Malta ni o. Torí náà lẹ ṣe fẹ́ kú sí ọrùn Emmanuel Macron, that useless ṣakọṣabo tẹ sọ́dọ̀ rẹ yín, tẹ́ ń kí sí àṣẹ. Macron ò tó, tó bá tó ṣe yín kò tó Fọláṣadé lẹ́ ń gbọ̀n tẹ̀lé lẹ́yìn. Ayé yín ti polúṣo, bàbá Tinubu. Bàbá Afẹ́ Babalọ́lá ńkọ́? Satanic agent of Nigeria or self-aggrandized nuisance ní kí n pè yín. Ok, ẹ mú kan nu méjèèjì, satanic agent of Nigeria or self-aggrandized nuisance. Èyí kì í tẹ bá mú, ó bá mi lára lọ. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ pera yín ní lọ́ọ̀yà emeritus, lọ́ọ̀yà this, lọ́ọ̀yà that. Ẹ lè challenge 68 exclusive tó wà nínú olórí burúkú document tẹ gbé dání tẹ́lẹ̀ ní constitution. Àwọn ọmọ Amẹ́ríkà ń challenge constitution anytime, any day tó máa fi pé Bá wọn lára lọ, wọ́n á tọ̀nù mí, wọ́n á yí mí, wọ́n á tún mí kọ. Ó jó ní gbogbo ẹ̀yin lọ́ọ̀yà Yorùbá o, ẹ kàn ń pariwo ni. Wọ́n wá gbé SAN lẹ́yìn lọ́wọ́. Mo ní satanic agent nìyẹn, satanic agent of Nigeria. SAN òṣìwọ́ lọ́gbẹ́ lẹ́yìn lọ́wọ́ tínú yín dùn. SAN tí mi tún rà tẹ́ ẹ̀ deserve, tẹ́ tún fowó rà. Òṣì lẹ́ ń ṣe bí ẹran aṣẹ́wó. Ẹ wá gbé SAN náà dání, kì í ṣe pé pẹ̀lú ọpọlọ, pẹ̀lú strategy. You cannot change the paradigm. Gbogbo àwọn useless non-entity behaviour tẹ́ ń ṣò, ó ṣò pé ẹ kàwé, ẹ̀ka làákàyè, ẹ kàwé, ẹ ní wisdom, and a lot of you do not have what is called innate discernment. Ẹ ní discernment kankan. Nítorí náà ní Fúlàní tó wá láti Sahara Desert, tó wá láti mo tẹ̀ lọ́nà sí wa, àwọn ní Bedouins, àwọn ọ̀ràn Saudi Arabia, àwọn ọ̀ràn Syria, tó wá jọba lé yín lórí, tó ń gbá yín létí. Wọ́n á fọwọ́ ọ̀tún gbá yín létí, wọ́n á fọwọ́ òsì wipe ẹ̀. Tó ń fòṣùká gbá yín lórí, wọ́n ti forí yín gbálẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ pé yín intellectual, olówó ọlọ́lá tẹjọ́ ọmọ Yorùbá, shame on you. You are a disgrace to that ethnic group called Yorùbá Odùduwà. Ẹ ti dójú tì wá, aláìmọ̀jú, aláìmọ́ra nìyín, aláìmọ̀ àsìkò tẹ́ máa kú òǹbẹ̀kẹ́ kọ́lọ́njẹ jẹ́ olè ọ̀kánjúwà nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run máa dá yín lẹ́jọ́, ẹjọ́ gbígbóná Ọlọ́run á dá yín. Ọlọ́run ti sọ pé ojú yín ti fọ́, ẹ̀ ríran. Fúlàní ti fi gbogbo lẹ́yìn, ó ti fi dábìrà. Dangote lọ̀gá yín, ẹ̀ ń tẹ̀lé Dangote bí ọmọ ọ̀dọ̀. Ó wá láti Kánò, kíní tó ń ṣe bíi autistic man yẹn, Asperger autism ló ní. Bọ̀sán gbé bàbá Ọbásanjọ́ gbé gbogbo ẹ̀ lé lọ́wọ́ kó máa import all importables. Wọ́n wá lóhun ní the richest man in Africa. Kò ṣe níṣẹ́ the richest tó máa gbé fóònù ọmọ mi gan. I will be the not only in Africa, màá mú Asia mọ́. Òpònú. Ẹ wá ń tẹ̀lé lẹ́yìn bí gọ̀ǹgọ̀ṣù èjìdá rẹ̀ bẹ́ẹ̀ ṣe gbọ́n tó náà lẹ́gọ̀ tó, pẹ̀lú gbogbo PhD, pẹ̀lú gbogbo SAN tó gbélé yín lọ́wọ́. Gọ̀ǹgọ̀ṣù ni yín, mọ̀mọ́ mọ̀mọ́nà àtù dídìrín àtù lẹ́jẹ́. Fúlàní tí ò lè fìdí ìgò kọ̀wé, òun ló ń gbébọn sí wa lórí yẹn. Kẹ́ẹ̀dẹ̀ jẹ́ ká dìde, ká kojú onísọ̀, ká kojú ìjà tó onísọ̀. Ẹ̀ ń bribe wọn, bàbá Tinubu. Ẹ̀ ń lo Nuhu Ribadu, kíní kan tó dàbí Christmas goat tẹgbẹ́ sẹ́yìn, òun advice yín. Gbogbo ohun tí a fẹ́ ṣe, a máa sọ fáwọn Boko Haram. 4.5 billion tẹgbẹ́ fún wọn kọ́. Bàbá Tinubu, olórí burúkú nìyín. Mo ní kẹ́ gbé ojú ìyá yín àti bàbá yín síta kí wo bí tí ọmọ àlè yín ti ṣàn wá, torí ìwà tẹ̀ ń wò, ìwọ ọmọ àlè pọ́nbélé pọ́nbélé. Ẹ ní gbogbo resources tẹ́lẹ̀ fi bá Fúlàní jà. Ẹ fẹ́ sowọ́pọ̀ pẹ̀lú Trump kó wá help yín, tó bá tiẹ̀ clear àwọn kúrò lójú ọ̀nà. Tẹ́ bá fẹ́ lo 15 years, be my guest. Ẹ̀yin lọ́mọ àlè tẹ́ ń wóyè bàìtúlàsì nígbà tí ò sí irú ẹnu family yín, torí Tinubu kọ́ ni yín. Bí Ṣàngó dérè, Ṣàngó lérè lọ́n pè yín, I don't care, bó Tinubu kọ́ ni yín. Àwọn tó ta orúkọ fún yín gan, wọ́n regret lẹ́nìí torí ẹ ti borúkọ yẹn jẹ́. Àwọn Múrí Okunola, Justice Múrí Okunola tó bá yín rà á, àwọn Àbíbàtù Mọ́gàjí tó bá yín rà á, àwọn Fẹ́mi Òkúnnà tó bá yín rà á lọ́wọ́ bàbá Bọ́lá Tinubu, obìnrin lọ́mọ wọn tó ṣaláìsí, tó ń gbé certificate ẹ̀ lẹ́yìn lọ́wọ́. Àwọn ọmọ Yorùbá, ọmọ àlè ò ní fẹ́ gbọ́ yẹn torí ó ń jó wọn lára. Ọmọ àlè ní bàbá Tinubu. Ẹ wojú mi dáadáa, èmi lọmọ Járìn àtú ìbísọ̀mí Mọ́láké. Tẹ́ bá lọ bèrè Mọ́láké, bàbá màmá mi, fantastic, erudite, remarkable Awesome, amazing grandfather. Owó tiẹ̀, gbogbo aládùúgbò ló mọ granny mi. Ilé wa lọ́n ti wá ń gbógun orí fífọ́, ẹ̀dọ̀ dídùn, seizures. Granny mi ń fowó tiẹ̀ fún yẹn àti kiri àti mùsùlùmí, kò sẹ́ni tí ò mọ granny mi. Èmi wá ní ọmọ Jamiatu Ìbísọ̀mí o. Èmi náà ni ọmọ Ibrahim Adéyẹmí Àkànní Dísù tó wá láti ilé Elétú Òdìbò. Elétú Òdìbò, àwa là ń gbé Ìkọlàbà Ẹ̀yọ̀. Bàbá Tinubu, bolẹ̀ ti jáde? Ilé ìyá mi ní ilé Adímú, Elétú Ìwàṣẹ̀, Jamiatu Ìbísọ̀mí Mọ́láké. So ọmọ Yorùbá pọ́nbélé ni mí. Níbo lẹ ti jáde wá láàrin Èkó? Ẹ̀ ń ṣọmọ Tinubu o, torí bọ̀bọ́ kan tó fẹ́ fẹ́ mi ńgbà kan, ọmọ Tinubu ni màmá ẹ̀. Kò bá mi sọ̀rọ̀ mọ́ nísìnyí torí àfẹ́ra wa. Tọ́lọ́hún mọ̀ yín o, àsọ̀nkúlò olórí burúkú yín, ẹ̀ ń flẹ̀jì, ẹ̀ ń ṣe yùngbàyùngbà Tinubu. Kí lorúkọ ìyá yẹn? Gbé certificate of birth yín jáde. Màá gbé tèmi jáde, màá gbé ti bàbá mi jáde, màá gbé ti Jamiatu Ìbísọ̀mí jáde fún yín, the first daughter of Junaid Adam Mọ́láké. Mo tiẹ̀ ti kọ̀wé fún grandfather mi, ìyẹn ńkọ́? Ẹ kọ̀wé jáde, bàbá Tinubu, pẹ̀lú gbogbo owó tẹ ní kẹgbẹ́ bàbá ńlá bàbá yín jáde ká mọ bí tẹ ti wá. Ọmọ àlè ní sẹ̀mú tuntun sọ. Torí náà lẹ ṣe ń wùwò orí burúkú tẹ̀ ń wù, tẹ fẹ́ pa àwọn èèyàn yín nítorí ọlá ipò. À ń rántí bàbá Awólọ́wọ̀ torí pé wọ́n ṣe gudugudu méje, ṣàṣà mẹ́fà, yàyà mẹ́fà. Tẹ bá lọ níjọ́ tí tẹ bá lọ, bàbá Tinubu, a máa kọrin fún yín ni. Bí gbogbo èèyàn kọ́, èmi á kọ́. Ẹ jẹ́ kí n sọ fún yín bí ṣe máa kọ́ o. Wọ́n ti gbé lọ sí ibodè. Ẹ̀yin ará, wọ́n ti gbé lọ sí ibodè. Bàbá T-Pain tó fàyè ní wá lára, ó ti dé ibodè. Bí ṣe máa kọ́njọ́ náà nìyẹn. Tó bá fẹ́ kọ́ lọ́hùn ṣe lọ́dún 10, tó bá fẹ́ kó ṣe lógún ọdún, èpè ẹ̀sìn la máa fi tì í. Àwọn askisas yín gan, ẹ ti lọ, ẹ lè ṣe nǹkan kan fún wọn, wọ́n á jọ yín wá. Wọ́n ní wọ́n ti gbé lọ sí ibodè, wọ́n ti gbé lọ sí ibodè. Bàbá Tinubu aka Ṣọ̀gọ́lérè, ó ti dé bòde. Ẹ bá wa gbé lọ sí ibodè. Wọ́n ti gbé wọn lọ sí ibodè. Bàbá Tinubu tó náyé lára, wọ́n ti dé bòde. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ jẹ́ kí n tún sọ nǹkan kan fún yín o. Ó lè má yé yín, bọ̀tà á tún yé yín tó bá yá. Bàbá Tinubu, ó ti bá wọn ṣe arrangement pé wọn ò ní gbé Ìgbòho sílẹ̀ òtẹ́ ìbámu. Kwankwaso bọ́nà Kánò, ọmọ Kaduna ni. Kwankwaso sọ pé bàbá Tinubu ó ti bá wọn ṣe arrangement, àwọn ti wọ contract, àwọn ti ní agreement pé kò gbọ́dọ̀ fi Ìgbòho sílẹ̀. Ìgbòho yóò ṣà, Ìgbòho Yorùbá ò ṣà. Wọ́n ní bàbá yín, bàbá Tinubu tẹ́fẹ́ máa bẹ̀ wọ́n láwọn ti jọ ṣe meeting, àwọn ti reach consensus yí pé kò gbọ́dọ̀ fi Ìgbòho sílẹ̀ o, kò gbọ́dọ̀ fún lówó ẹ̀, kò gbọ́dọ̀ fa account ẹ̀ sílẹ̀, kò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó wọ orí ilẹ̀ Yorùbá kó máa ṣe ohun tó bá fẹ́. Bàbá yín nìyẹn o, bàbá oníkòmọkòtọ́ tó ń sacrifice ayé àwọn ọmọ tiẹ̀ fáwọn ọmọ rádaràda. Kwankwaso, níbo kí mo lórúkọ náà ti wá? Kwankwaso orúkọ nìyẹn. Àwọn tí bàbá Tinubu tó ń ṣẹ̀mí wa légbodò fún nìyẹn o. Ọmọ àlè òbí Kwankwaso nìyẹn náà fẹ́ bá ṣe, kò fẹ́ gba Biafra torí pé ó ṣàfẹ́ débẹ̀ ṣá, kò ní débẹ̀ o, kì í ṣèpè, kò ní débẹ̀. Àwọn tó máa yí lágbo dànù, àwọn gan ló lọ so mọ́ lẹ́sẹ̀ yẹn.
Aláàfẹ́ lọ ipe kí Fúlàní ní settlement tiwọn, àwọn ọmọ àlẹ́nu wa, both Igbo, Yorùbá, wọ́n sì tún gbèsè yín Fúlàní, wọ́n fẹ́ bá wọn ṣe. Mo tún tún sọ lẹ́ẹ̀kan o, lẹ́ẹ̀kan sí, bàbá Tinubu ti bá wọn Kwankwaso ọmọ Fúlàní ṣe arrangement pé òun ò ní fi Ìgbòho sílẹ̀, àwọn ò fẹ́ kó fi sílẹ̀. Bàbá Fọlábí, bàbá Tinubu ó ti agree pẹ̀lú wọn pé òun ò ní fi. That is why gbogbo tẹ́ ń sọ, gbogbo ẹ̀bẹ̀ tẹ́ ń sọ, ó ń gbé tí ọ̀tún wọlé, ó ń gba tòsì jáde, torí pé ó ti gbàbọ̀dè pé òun ò ní fi Sunday Adéyẹmọ Ìgbòho sílẹ̀. Bàbá yín nìyẹn o, bàbá olórí burúkú tẹ̀ nǹkan sára sí. Ó prefer kó di ọmọ tiẹ̀ mọ́lẹ̀. Meanwhile, bàbá Tinubu olórí burúkú yìí, nígbà tó ń mú Bódèjọ pọ́ ń pààyàn, ó ní àmì tiẹ̀ láàárín 24 hours náà pè pé kó sọ Bódèjọ lẹ̀. Bàbá Tinubu release Bódèjọ o. Bàbá olórí burúkú yín yìí o, bàbá Tinubu ò lè mú Gúnmi o. Bàbá Tinubu ò lè arrest Gúnmi. Ó ń jáde, ó ń threaten pé tó bá bí yàláyà bàbá Tinubu re kó pín Nàìjíríà, àwọn á dá ogun sílẹ̀. Ó láwọn ò ní jẹ́ kẹ́ lọ àfi tẹ́ bá gbé Lagos State sílẹ̀. Àwọn Fúlàní ló ń dá gọ́músọ yẹn o. Lórí ilẹ̀ baba ńlá baba yín wọ́n ti ń pàṣẹ, ló ń threaten yín, ló ń oppress yín, ló ń intimidate yín. Ṣe rí i pé olórí burúkú làwọn olórí wa, ọmọ àlè làwọn ọmọ olórí wa, ọmọ àánú ẹni àánú ni wọ́n. Àwọn alálẹ̀ ń bínú sí àwọn olórí wa tán jẹ́ Yorùbá torí wọn ò ṣòdodo, wọn ò ṣòdodo, olópùrọ́ ni wọ́n, wọn ò ní bẹ̀rù Ọlọ́run, wọn ò dẹ̀ páyà Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún wọn. Ọlọ́run mẹ́yẹ bọ̀ lápò ni. Ọlọ́run ò consult anybody kó tó wèsì King Saul. Ọlọ́run ò consult anybody káyìí tó fẹ́ẹ̀lì kó tó pokùnso. Ó pokùnso. Àwọn yẹn ló ń pè ní strategic adviser. Àwọn ni planner of all planners. Ọlọ́run ò kò fò lantelante bí bàbá Tinubu ṣe ń dún káàkiri kó tó mú Adolf Hitler of Germany tó tiẹ̀ ti pa 6 million, kò dúró to tell the story. Ọlọ́run ò ní pe anybody kó tó mú bàbá Tinubu. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣe mọ̀nàfìkì àbòsí tẹ́ńbẹ́lẹ́kún tẹ́lọ́mọ Yorùbá sẹ́, abẹ́ Fúlàní la máa wà tíyà máa jẹ wá lọ, tá à ní lè fulfil potential àti destiny tọ́lọ́run gbé lé wa lórí. Mo ní tọmọtọmọ tayataya yín, ẹ máa polúṣọ ni. Tó bá jẹ́ èpè lẹ́ka sí, so be it. Tẹ́ bá kà kún àdúrà, so be it. Tẹ́ bá kà kún pé mo pàrokò fún yín pé báyé yín ṣe máa rí ní ayé Sọ́ọ̀lù ti rí yẹn, báyé yín ṣe máa rí ní ayé Àyítófẹ́lì ti rí, báyé yín ṣe máa rí ní ayé Nebuchadnezzar ṣe rí, báyé yín ṣe máa rí ní ayé Belshazzar ṣe rí, ní ayé Darius ṣe rí, ní ayé Adolf Hitler of Germany ṣe rí. Tí ẹ bá jáwọ́, kẹ́ gbé ẹsẹ̀ yín kúrò lọ́rùn wa, kẹ́ jẹ́ ká pín Nàìjíríà, kólúkálukú lọ ṣe oríire tiẹ̀. Àwọn ọmọ Yorùbá mọ nǹkan tá a fẹ́ fi yé ayé wa ṣe. A fẹ́ máa gba degrees ni. Tá a bá gba PhD kan, a tún gba fellow. Tá a bá ní double masters tán, a tún lọ fún doctorate degree, a lọ fún PhD. Àwọn ọmọ mọ́là, wọ́n fẹ́ máa wọ àkísà kán máa dẹran. Ẹ́ nǹkan tó àyànmọ́ olúkálukú nìyẹn. Àwọn ọmọ Ìgbò fẹ́ máa import, export, ṣe gbogbo ẹ́. Kí ló wáyé tẹ́ ẹ̀ ní jẹ́ kó olúkálukú kó lọ answer calling tọ́lọ́run gbélé lọ́wọ́? Tẹ fẹ́ force wa ká ṣe orí burúkú bíi tàwọn Fúlàní.
Ká máa wé láwàní sórí, ká máa gbẹ́rù wèrè sórí. Bàbá Tinubu, mo kìlọ̀ fún yín o. Wọ́n lẹ́ ti ẹ ti gba lobbyist with $9 million tó lè fún wa lómi, tó lè fún wa lọ́spítù, tó lè fún wa níná. Ẹ fi ń bribe kí Trump má wà. Ká dá fún yín. Trump lẹ́yìn fẹ́ bribe, ó láìkẹ́ owó, á gbowó yín, á dẹ̀ sì padà wá ṣe tó fẹ́ ṣe, torí kò sẹ́ni tó lè advice ẹni tó bá fẹ́ ṣe ló máa ṣe. Ẹ ti wọ́gí, ẹ ti rúgí oyin, ó kọ ẹni tó máa bá yín sọ. Wọ́n ti kọrí yín bomi gbóná. Bàbá Tinubu, wọ́n ti forí yín gbálẹ̀. Ọmọ àlè ni yín. Ẹ rí bàbá tó máa tọ́ yín, tó máa sọ what it means to have an heritage. Ẹ ti ta àwọn ọ̀ràn yín, ẹ ti tà wá. Ọlọ́run ó máa gbà wá lọ́wọ́ yín. Ẹ máa dẹni àná. Bàbá Ọbásanjọ́, ex-president ni ẹ̀yin náà, ò ní kú sórí ẹ̀. Ẹ máa jáde, ẹ máa di ex government. Tẹ bá tún fẹ́ kẹ́ tún padà lọ sí Lagos State, kẹ́ tún lọ ṣe governor, àpadà sí ibú kó bá yín. Ẹ̀yin bàbá òṣì, ẹ̀dẹ̀lẹ̀ bímọ. Ẹ wo legacy tẹ fẹ́ filẹ̀ fáwọn ọmọ yín. Rádaràda, rédèrèdè. A ti fẹjọ́ yín sùn o. Mo wá pè yín tí mo rò pé àgbàlagbà Yorùbá tó yẹ kẹ́ máa sọ̀rọ̀, kẹ́ gbóhùn sókè. Ẹ sọ̀rọ̀ o, ẹ sọ̀rọ̀. Jimoh Ibrahim, níbo ló gbóhùn sí? Anthony Kila, PhD, Professor Kila, Dr. Kila, ẹ ṣàfẹ́ kú sórí wọn Nàìjíríà, kò ṣe nǹkan kan. Tẹ bá kú náà, kí la máa sọ fún yín? Good good riddance to a bad rubbish. Nítorí mo máa ń rí wọn lórí Arise tó máa pontificate, tó máa ẹ lè sọ̀rọ̀. Ẹ fẹ́ kíkú náà ni máa pa àwọn èèyàn yín. Bàbá wa tí mo respect jù, tí mo expect pé ká máa sọ̀rọ̀, ẹ̀yin náà sọ̀rọ̀ o. Torí náà ẹ rí pé mi ò tí ì bá yín sọ̀rọ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Bàbá wa Àdìmúlà Tọ́lá Adéníyì, mo expect yín kẹ́ sọ̀rọ̀ at this point. N tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Tinubu ò lè wá gbé yín ní Canada. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Èmi ọmọ mi tí mi tiẹ̀ ní position, mi ò lọ́lá kankan, mi ò lówó. Mo gbẹ́nu mi síta o, torí tó wà máa di woro kó di woro. Wọ́n ní Màlàmí jí over 200 ṣé bílíọ̀nù ni. Wọ́n wá fẹ́ mú lọ sí kóòtù. Wọ́n tún ṣí aeroplane fún ẹni tó yẹ kán fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí lọ́wọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe wo ibi táyé yín wà? Màlàmí jíwó, ó ń jáde nínú plane. Ẹ wá ti Nnamdi mọ́lé torí pé Nnamdi lòun fẹ́ gba Biafran. Ṣe rí pé ẹ ti ya wèrè? Yahaya Bello, 80 billion lọ́lọ́jí. Òun ló rìn káàkiri yẹn o bí ìgbóná. Bàbá wa, ó tiẹ̀ lè jẹ́ bàbá mi, ó lè jẹ́ bàbá mi. I'm sorry, ó lè jẹ́ bàbá mi. EFCC chairman, yes, Ọlánìpẹ̀kun Olúkóyèdé. Ṣé Kóyèdé ni àbí Káyọ̀dé? Olúkáyọ̀dé. Ṣé mọ́nà sọ pé o máa resign tó o bá mú Yahaya Bello? Níbo ni resignation ẹ̀ náà wà? Your word should be your bond. A sọ̀rọ̀ kẹtù kò jẹ. Ìwọ náà pè ní EFCC chairman and you are also a pastor. Ṣé n tí Bíbélì sọ fún ẹni yẹn pé when you make an oath, pé kò má fulfill it? When you make a vow, kò má fulfill it? Yahaya Bello tún fẹ́ lọ sí Senate, ó fẹ́ lọ gba seat Natasha. Ṣó yẹ kí ẹni tí ó ní alleged fraud kẹtún aláwẹ̀ kó lọ fún public office? Ṣe rí pé kò sí rule of law ní Nàìjíríà? There is no rule of law in Nigeria. A man under fraudulent litigation, ó fẹ́ ṣe senator, House of tó ti ń ṣe òfin.
Tó bá débi àníkọ́ cancel gbogbo case tán ní against òun. Àlọ́ lórí burúkú ló pọ̀ jù ní ẹ̀yìn tẹ́ pera yín ní àgbààgbà Yorùbá. Ẹ dákẹ́ ẹ̀ wò, á tún wá wọlé sí yín lára tán. Bí àtọ̀nà bá tún jẹ senator ọdún 8 bíi bàbá Tinubu tó ti ṣe governor, á lóun máa di president yìí, á bẹ̀rẹ̀ sí ní pa gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ opposition ni. Ẹ̀yin afẹ́nifẹ́ bíi fẹ́nifẹ́ ṣì fẹ́nifẹ́ yà, ẹ sì jókòó sórí regional infrastructure, ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ohun tó kàn dùn mí ní pé Mr. Dele Farotimi, bí ṣe ni mo like ẹ tó, I'm so grossly disappointed pé wàá jókòó ti àwọn people yẹn. O ò ní sọ pé kán pín Nàìjíríà kólúkálukú máa lọ. Ṣé Òbí ló wá gbà ẹ́ lẹ̀ lọ́wọ́ bàbá Afẹ́nifẹ́ bí, àbí kí wọ́n ń porúkọ bàbá tibí, bàbá Afẹ́ Babalọ́lá? Fúlàní ló máa ní kán yànnà náà wọ̀ náà tó bá ṣọ́ra ṣe. Fúlàní, àánú ẹ̀ ṣe mí. Akpabio olópùrọ̀ oníkọ́ withdraw torí pé o lọ sí church ní yíyá yìí, irọ́ ló pa. Àti December ló ti withdraw cases ẹ̀. Kò sóòótọ́ lẹ́nu ẹ̀yin tẹ́ pera yín ní public officials, onírọ́ ni yín. So tó bá wá ṣẹjọ́ mọ́, ṣé wọ́n lè pè wọ́n lẹ́jọ́ ṣá for harassment, àbí gbogbo 1 billion tó ti jí ní Nàìjíríà? Má rò pé Akwa Ibom wọ́n ti forgo ẹ o. Mo ní Akwa Ibom coalition friend ní bíbá tó ló lè ní ẹ, ó lè ní ẹ, therefore that makes you a criminal. Ó lè so ìwọ náà lè sue mi. Hospital 41 billion tó kọ́ńkọ́ tó ti polúṣo. Akpabio, I understood you built an hospital worth 41 billion. Níbo ló ti rí 41 billion? The same hospital tí wọ́n kọ́ òun lọ ní Mrs. Fọlọ́runṣọ́ Alákìjà kọ́ ní 34 billion tí gbogbo ẹ̀ wà ń bẹ̀. Ká tiẹ̀ ní pé bàbá Tinubu lè bá wa kọ́ pẹ̀lú 9 billion, 9 million tó kólé àwọn lobbyists lọ́wọ́, àbá máa dúpẹ́ fún orúkọ Obama kò bá máa wà nínú stand of history. Olórí burúkú bribe. Bàbá Tinubu mọ̀ bribe èèyàn. He knows how to bribe because the money does not belong to him. Tó bá jẹ́ bàbá Tinubu ló ń ṣiṣẹ́ owó ẹ̀, àpò ẹ̀ lówó yẹn ti ń jáde, ẹ̀ rí i pé wọn ò bí aláya èrè kó máa lọ́wọ́ yẹn bí olóṣì. Ṣùgbọ́n wà tó jẹ́ pé owó gọ́ọ̀mẹ̀ntì ni ó ń jí ní ají àgbẹ̀ òpònú. Lagos State governor ṣe fún ní 213 billion ni fún kíni? Fún Alpha Beta. Kíni Alpha Beta, Alpha Theta, kí ló ṣe fún Nàìjíríà àbí Lagos State? Ṣe bọ́ ṣe náwó wá náà kùnà? Ọmọ àlè ni wọ́n. Àwọn ọmọ tó hàn fowó tọ́, tán bá délé owó, tán délé ọlá, báṣubàṣu, rádaràda, yánmayànmá ló máa ṣe. Òun ní sí bàbá Tinubu. Wọn ò fi owó tọ́ bàbá Tinubu, wọn ò fowó tọ́ wọn. Àbí tí ìyá èèyàn bá jẹ́ alábàárù, á rí millions, a máa wé ìsẹ̀ bẹ́yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ, alábàárù nìyá bàbá Tinubu. So níbo ló ti fẹ́ rí billions? So nígbà tó wá délé owó, níṣẹ́ lówó yẹn ló fẹ̀jú mọ́ ní pé hey, owó rèé, ó dẹ̀ ná rádà rádà rédè rédè. Aago owó bàbá Tinubu, 400 million ló cost. Ta ló fẹ́ fi ṣóòfù? Ṣé body tó ti wither yẹn náà la fẹ́ admire? Ọmọ ẹ̀gan, 340 million ló ra wristwatch. Ṣèyí ń ra ilé £11 million sí London. Ẹ bí ẹ question pé níbo ló ti rówó? Tó bá jẹ́ Amẹ́ríkà ló lọ save $10,000, FBI àwọlé wa interview ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Níjọ́ tí Alábí Ìsámà tó fẹ́ ra mọ́tò méjì fáwọn ọmọ ẹ̀, mọ́tò méjì péré ni o, torí pé wọ́n graduate, níbi tí The car salesman ń bá sọ̀rọ̀. FBI wá torí wọ́n pe FBI pé àwọn ò mọ ibi tí màní ti rí over 20,000 something. Wọ́n ṣe ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé general ni Alabi Isama nìyẹn, kì í ṣe pé ó jí owó bíi bàbá Tinubu. Ṣé bóun ni bàbá Tinubu ra ilé 2.5 million cash cash fún Abibat Oyindamola tó ń get away with it? Àwa la ní judiciary, àwọn tó ń jùdí sókè, àwọn rubber stamp legislator, rubber stamp judiciary. Ẹnu mi gbà Riskat kékeré ẹkùn, abiyamọ ló pé rẹ pọ̀ sí ìwà abiyagba. Ò ní bẹ̀rù Ọlọ́run, ò fòyà Ọlọ́run, wà á bọ́ lọ́run lẹ́sẹ̀ gbèjì. Abiyamọ bíi tiẹ̀ ni mí o, bí a máa fẹ́ ọdún 2 3 jù ẹ lọ, because máa 70 70 lọ́dún yìí. Ó wà nípò ọlá tó yẹ make kó make a mark tó yẹ pé tó bá kú tán, wọ́n máa fi ẹ́ wé ìyá Olúfúnmiláyọ̀ Ransome Kuti. You are now rubbish, rubbish. Tó bá fẹ́ kó gba kó kúrò ní justice of Nigeria, kó jẹ́ justice of Ghana, kó mú Cameroon mú. You are good riddance of bad rubbish. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jẹ́ kí n fi sílẹ̀ báyìí o. Dangote ó ti ń gbalẹ̀ bàbá yín lọ́wọ́ yín díẹ̀ díẹ̀ díẹ̀. Tó bá yá, á tì yín sínú Atlantic Ocean. Ṣẹ́gbọ́n tó sọ, 98% of refinery tó kọ́, òun ló ní.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.